Yorùbá Nation.
Now.
Yorùbá Nation. Gẹ́gẹ́ bí coordinator wa nínú ìlú tá a wà yìí, bàbá, kí ni nǹkan tẹ́ ẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ sí wa lórílẹ̀‐èdè yìí? Torí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó ti pẹ́ táwọn bàbá wa ti ń jẹ̀yà yìí bọ̀, tó ń sì ti wà lóko ẹrú, ṣùgbọ́n kò tẹ́ wa lọ́rùn. Ẹ wò ó, bí àgbàlagbà, kí ni nǹkan tẹ́ ẹ rí sọ sọ́rọ̀ yìí sà?
Ọ̀kan nínú àwọn ọmọ wa, olórin King Saheed Òṣùpá, ó kọ orin kan jáde. Orin yẹn ó wà gan. Ó ní ọmọ Yorùbá múra, ká má padà kábàámọ̀. Ohun tó ṣẹlẹ̀ nígbà kan kò yẹ kó tún padà wáyé. Bọ́mọ Yorùbá bá jẹ́ tó bá dépò tí ó mú lò, tó bá tún fẹ́ padà sípò yẹ̀wò, àfi kó tún padà dífá. Nation. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù. Wọn àti ìpín ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbọ́n yín ni mo sọ nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, nígbà tí ó di pé ní àwọn òyìnbó kó wa papọ̀ ní 18 something ẹ̀ kọ́ máa gbà wá lásìkò. Wọ́n wá, wọ́n dẹ̀ wá papọ̀, wọ́n amalgamate wa, Yorùbá, Yíbò, Haúsá. Àwa tá a wá pọ̀ jù nínú wọn, àwa tí a pọ̀ jù nínú wọn, àwa ni Yorùbá, Yíbò, Haúsá la fi jẹ́ Wàsóbíà. Àwa nípa àwọn kan tó ń jẹ ọ̀gá lé àwọn kan lórí, ó bá dì gan. Ìwé nìkan ọmọ tó wà nǹkan àlùmọ́ọ́nì wa náà wọ́n kó lọ.
Mo jẹ̀dí fún
Wọ́n á tún pa wá ní anyhow anyhow. Àwọn náà lẹ́bàá lọ́gà lọ́gà lọ́gà. Àwa wà wá pẹ̀lú wọn yàn wá jẹ́ wo bí wọ́n ṣe ń bẹ̀ bẹ́ẹ̀. Bíyàwó yín bá pẹ́ lóko, tí ẹ bá tiẹ̀ rí mi, wọ́n á gbọ́ ma ìyàn ẹran yín, wọ́n á da ẹran jẹ oko yín láì gbọ́dọ̀ sọ̀rọ̀. Tí ẹ bá sọ̀rọ̀, wọ́n á pààyàn. Ní àwa àdìsá ìpè ní ọ̀dà náà o. Ìgbésẹ̀ tí bàbá wa Awólọ́wọ̀ gbé tì nígbà tí wọ́n kó àpapọ̀ tó ní kí Yorùbá wà lọ́tọ̀, káwùsọ wà lọ́tọ̀, kí Ìgbò wà lọ́tọ̀, ọlọ́run yẹn bá Àsìkò ọ sọ̀rọ̀ yẹn. Àsìkò sọ pé ní majority ló ní tọ̀ ní bàbá tó bá wá owó fúnra rẹ̀, ó bá lọ rè recruit àwọn èèyàn ní Ghana. Ó kó àwọn èèyàn wa lọ sí Ghana láti fi gba ọmọ Yorùbá kalẹ̀. Ó bá dẹ̀ tún sọ òfófó rẹ̀. Gbàtí wọ́n sọ òfófó rẹ̀ pé ní ó ń kó sọ́jà jọ, wọ́n bá padà lọ́ọ̀dẹ̀ sòfò rẹ̀, wọ́n bá mú, wọ́n bá fi sí ọ̀gbẹ́ wọn. Tí ìbá gbàgbé nǹkan bíi 25 years tó ti gba yẹn tọ̀ mú tí wọ́n mú jáde ní yíbò wa ní ká jagun, aláwọ̀ jagun, àwa ni ẹ lọ́ máa jagun. Wọ́n ń jagun bọ̀, wọ́n ń jagun bọ̀, wọ́n làwọn ò ní gbalẹ̀ wa wá, wọ́n gbalẹ̀ wa wá. Làwọn náà bá ní ká jáde ká fi wọn padà. So torí bẹ́ẹ̀, ogun tó wájà tí ń gbà ẹ ní àwa ọmọ kéékèèké ní a sọ pé ní a fẹ́ gbara wa lẹ̀ ní sèǹtà ní ó tó wá jẹ ogún orílẹ̀-èdè ẹyọ kan ní omi òkun ogún orílẹ̀-èdè. So làwa la dẹ̀ ní àmọ́ àti ń jìyà ju ẹwọ yẹn kéékèèké kéékèèké. So a ti dìde ní ìsìn láti gba ọmọ Yorùbá kalẹ̀ ní gbogbo ọ̀nà. Nation.
Now.
Are we going back?
No going back.
Are we going back?
No going back.
Are we going back?
No going back.
You strong?
Strong.
You strong?
Strong.
Gbogbo.
Fo.
Gbó. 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 Nation.
Oòduà. Oòduà.